Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lórí ayé Làǹdẹ̀, Olúwa gbọ́ ọpẹ́ wa. Lórí ayé ìyàwó Làǹdẹ̀, Olúwa gbọ́ ọpẹ́ wa. Lórí ayé ìyàwó Làǹdẹ̀ tó jẹ́ ká mọ̀ pé ìyàwó ilé máa ń ṣolóṣó, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ní orí ayé ìyàwó Làǹdẹ̀ tó jẹ́ ká sì mọ̀ wípé àwọn ìyàwó ilé kan wà tó yí òbó wọn sì máa ń le nílekúle, Olúwa gbọ́ ọpẹ́ wa. Lórí ayé ìyàwó Làǹdẹ̀ tó jẹ́ ká mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ilé ni ó sì máa ń wù wọ́n káwọn náà máa ṣe bíi single tó wà níta, Olúwa gbọ́ ọpẹ́ wa. Lórí ayé ọ̀rẹ́ ìyàwó Làǹdẹ̀ tí kò fẹ́ kí ìyàwó Làǹdẹ̀ rílé ọkọ gbé, Olúwa gbọ́ ọpẹ́ wa. Lórí ayé Marygold tóun náà ti mí ní ìyàwó Làǹdẹ̀ pé bóun ò bá gbélé ọkọ, ìyàwó Làǹdẹ̀ náà ò ní gbélé ọkọ, Olúwa gbọ́ ọpẹ́ wa. Lórí Bàbá Tí olóko ṣebele, Olúwa gbọ́ ọpẹ́ wa. Nítorí ó dá mi lójú pé kò sí èèyàn kan tó sanra tí okó ẹ̀ tóbi, ṣùgbọ́n fún àmì ìdánilójú wípé wọ́n ṣe doggy ní fẹ́rẹ́fẹ́, Olúwa gbọ́ ọpẹ́ wa. Lórí ayé àwọn ìyàwó lé tí wọ́n sì máa ń like àti máa ṣe díẹ̀ ọ̀ọ́dún àbí kílẹ̀ máa ń pè é, tó máa ń ṣóbòlẹ̀ lórí social media, Olúwa gbọ́ ọpẹ́ wa. Hey, mò ń bọ̀, mi ò tí dé. Mò ń bọ̀, mi ò tí dé. Ọ̀rọ̀ yìí yẹ kókó ẹlẹ́gbọ́n o. Ọ̀rẹ́ ìyàwó Làǹdẹ̀ ó ti mí ní pé ìyàwó Làǹdẹ̀ ò ní gbélé ọkọ. Ogun tó wá ń jà ìyàwó Làǹdẹ̀ pé kó máa dókó nídòkúdò tó fà á tóun náà fi wà nílé ọkọ tó tún lọ ń dókó ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́. Ọ̀rọ̀ yìí gùn gan, long story ni. Mò ń bọ̀, mi ò tí ì dé. Àbí kí n máa sọ lọ ni? Mò ń bọ̀, mi ò tí ì dé jàre. Ó dàbọ̀.